TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Lákàlákà kò ṣeé fi làjà, ìjà kì í dúró síbi tó rọ̀, bí ò bá dúró sí kòtò, á sì dúró sí gegele. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kàlẹ̀. Ẹjẹ́ àṣeṣẹ́ jẹ́ lọ́sẹ̀ tuntun eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ tún wọnú ẹ̀ yìí, tá a ṣẹ̀ṣẹ̀ jápàtì nínú ọ̀rá, nítorí pé ọjọ́ ajé ni Yorùbá pò ní ajé ògúngúlùsọ̀ fọ̀dẹ́ wa ṣe bùgbé o. Ire gbogbo lọ́ọ̀dẹ́ kó wá. Ẹ kú ojúmọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sẹ̀lẹ̀ ń pè mí lónìí lónìí. A tún ti ń pàdé ara wa nù lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe ló laró, àlùkò náà ló lóṣùn, ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́. Nínú ọ̀sẹ̀ tuntun la tún mú yìí, èní ọjọ́ ajé, à ń gbà á ládùúrà wípé dandan ni kí ajé kó fi ọ̀dẹ̀ yín ṣe ibùgbé o. Ó dáa, Sunny Sodiq Abiodun náà lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàárọ̀.
Tọ́ àwọn ìròyìn wà wájú wa ń bí tá a bẹ̀rẹ̀ sí máa mú jáde kà á sóde lóní kẹ̀kẹ́ lókè àti lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ lójúmọ́ òní. Àkọ́kọ́ ìròyìn tí ń bẹ wájú tèmi òun wípé ṣe rí Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wò yẹn, ilé iṣẹ́ ààrẹ, ìyẹn ipò ààrẹ tó ń lépa ẹ̀, ó rí i gẹ́gẹ́ bí ibùdó ìfẹ̀yìntì, ó rí i gẹ́gẹ́ bí ẹ̀tọ́ rẹ̀ pé dandan lá òun lòún gbọ́dọ̀ níbẹ̀. Ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde? Dino Melaye ní o làbárí ìròyìn bó ṣe sọ ẹ̀ gbọ́ lójúmọ́ òní.
Ìdí rèé o, ìdí màrè tó fi jẹ́ wípé ìfọ̀kànbalẹ̀ ò ní sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló wí bẹ́ẹ̀? Sunday Ìgbòho ló mà wí bẹ́ẹ̀ o. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ròyìn yẹn, gbogbo ohun tó ń sọ pátápátá lẹ́ ò gbọ́ láàárọ̀ tòní.
Gúmímọ̀ tó ti fọhùn sóde, ó ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ń ra ọkọ̀ ojú òfurufú akérara láti gbógun tàwọn agbébọn Fúlàní. Ó ní ẹ̀kan ṣe sá lásán ni o. Ó ní òfo ọjọ́ kejì ọjà, nítorí bí pẹ́pẹ́yẹ bá jòkúta àníṣe omi ní fi ṣu. Owó tó yẹ kẹ́ ẹ fi ṣètọ́jú àwọn Fúlàní agbébọn darandaran, ẹ̀yin lọ́ọ́ fi ra ọkọ̀ ojú òfurufú láti fi gbógun tì wọ́n. Gúnmímọ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn o láàárọ̀ òní, ẹ̀ gbọ́.
Ó dá nínú ìròyìn èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, òun ló ń ṣe àfihàn wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn tilẹ̀ Yorùbá wá ń bí ni wọ́n ti pawọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ ọmọ ológun láti tú igbó èyí tó jẹ́ wípé ibẹ̀ ni wọ́n gbé àwọn tí wọ́n pa sí. Ẹ wò ìròyìn láàárọ̀ tòní, ẹ ó gbọ́.
Àjọ ti SERAP ó ti ṣe bẹ́ẹ̀, ó ti gbé ààrẹ Buhari lọ ilé ẹjọ́. Ó ní ààrẹ Buhari, ìgbésẹ̀ tó gbé lórí owó ìtanràn fáwọn iléeṣẹ́ amóhùnmáwòrán àtàwọn oníròyìn yẹn lórí pé wọ́n gbé fídíò tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, ó gbọ́dọ̀ jó lámbá pa. Ìlàbárẹ̀ ìròyìn ń bọ̀.
Ẹ wo ìròyìn tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, òun ló sọ̀rọ̀ lórí ètò ìdìbò tọdún 2019 ní ìpínlẹ̀ Ògùn. Ní ìpínlẹ̀ Ògùn, ẹni tí ń ṣe Àmọ́sùn ni ó ṣeé ṣe kí àwọn ọlọ́pàá kó pè báyìí o. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn lẹ máa gbọ́ láàárọ̀ tòní.
Ọmọ 90 ọdún kan tí ń kó oògùn olóró fáwọn agbésùnmọ̀mí àtàwọn agbébọn nílẹ̀ Nàìjíríà, ọwọ́ bá ṣẹ́kù. Báwo ló ṣe jẹ́ lójúmọ́ òní o? Ẹ̀ tún gbọ́.
Ẹ wo àwọn agbébọn tuntun ṣẹṣẹ́ o, àwọn agbébọn tún ni o ni wọ́n ti jí àwọn tọkọtaya kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó tí wọ́n sì jí wọn gbé lọ pẹ̀lú àwọn míì ní ìpínlẹ̀ kan. Ẹ wo làbárí ìròyìn yẹn lẹ máa gbọ́ láàárọ̀ tòní.
Tọ́ èyí àtàwọn míì láǹfààní àti máa kà fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ̀ pé a máa ń kàròyìn fún yín, tá a bá sì tún bọ́ sábàá kejì, á tún ṣe bẹ́ẹ̀.
Àtúnyẹ̀nà náà ròyìn lára eléyìí tá a sì kà tẹ́yìn ló sì máa kọ ìròyìn sọwọ́sọwọ́ sàlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe é. Àbẹ́ ti gbàgbé ni. Ọ̀yá, ẹja máa gbéra ńlẹ̀ náà nìyẹn, ṣùgbọ́n ṣáájú, lójú òpó YouTube, ẹ má gbàgbé, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tẹ́yìn ò bá ti subscribe, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn nìkan nìyí.
Lórí ti Facebook wa ńkọ́? Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, kẹ́ tún wá fèròǹgbà yín síbẹ̀.
Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22.
Ẹ má tún gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan ń lọ ìyẹn lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀síwájú yín, kẹ́ pè wá, yàrá ìpolówó ọjà gan òun lè máa já sí.
Ó yá, ká lọ sókè lọ́hùn-ún. Tí a bá ti dé, ìròyìn yá ló ní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà nù jèrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa mú ìròyìn wá fún yín gan-an lónìí sàn òun la balẹ̀ sí báyìí o. Ó yá, Bẹ̀m̀bẹ̀yẹkẹ, máa mú ìròyìn àkọ́kọ́ látọ̀dọ̀ tiẹ̀ ń bẹ̀ yẹn.
Ó yá, kí n bẹ̀rẹ̀. Mo gbé bọ́dì àti sóòlù mi wọnú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìròyìn lójúmọ́ ní. Mo ní ibo ìròyìn mi àkọ́kọ́ tàárọ̀ ni ó ti wá. Ìròyìn yẹn jáde kúlẹ̀ látinú ohun tó ní í ṣe pẹ̀lú bí wọ́n ti wọ́ ààrẹ Muhammadu Buhari tó di ilé ẹjọ́. Àwọn wo ló wọ́ lọ ilé ẹjọ́? Àjọ eléyìí tí ó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó sì tún jẹ́ alákòyàwó tá a mọ̀ sí SERAP, ó mà ló wọ́ ààrẹ Buhari lọ ilé ẹjọ́ wípé lórí ìfòfindè àti owó ìtanràn eléyìí tó gbélé orí àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ eléyìí tí wọ́n gbé fídíò àti àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Àjọ SERAP ní ṣẹ́ráyé yín lóde ìjọba Nàìjíríà, alẹ́ yìí gan lẹ́wà nídìí orò tó rò fi ń ké àwọn agbésùmọ̀mí tí wọ́n túbọ̀ ń léegun sí i láti máa han àwọn aráàlú lè mọ̀. Ẹ̀yin lẹ fààyè gbà wọ́n, nítorí bí ìgbà tí à ń fún wọn ní agbára àtòkùn sí ni pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbé fáìnì lórí àwọn tó jẹ́ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́. Àjọ SERAP wá ní ẹgbọ́ o, omi ò ní gbà kòkò kó gbomi kó sì tún gbẹ gba tuntun ọnú ẹ̀ níbi ọ̀rọ̀ dé dúró. Àjọwọ́ ṣòkòtò kan náà, wọ́n wọ́ ààrẹ Muhammadu Buhari lọ ilé ẹjọ́ lórí mílíọ̀nù 5 5 náírà tó gbé lórí Trust TV, MultiChoice Nigeria Limited, NTA StarTimes Limited àti Telecom Satellite Limited, wípé àá èyí pọ̀ ju ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin lẹ túbọ̀ ń jẹ́ kí eegun àwọn agbésùnmọ̀mí máa le sí i, kódà ẹ̀yin lẹ mú kí wọ́n máa yọ bí ọjọ́ o, nítorí pé ohun tó yẹ ká tètè pariwo tuntun lé lórí, ká tètè wá gbódẹ́kun ẹ̀, ẹ̀ fi àwa gbódẹ́kun ẹ̀. Àjọ SERAP dẹ̀bírú ààrẹ Buhari, ó wí pé kò nílò ní jẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹgbọ́n, a gbọ́dọ̀ gbégbé sí àkẹ́ lórí ìṣèjọba Nàìjíríà. Wọ́n bẹnu àtẹ́lu Lai Muhammed. Wọ́n ní Lai Muhammed, ìwọ náà ló kúkú pàṣẹ, ló pàṣẹ fún àjọ ti NBC tó ń bójútó ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́, ìwọ ló ṣe bẹ́ẹ̀ tó fúngun mọ́, nítorí pé o ní kí wọ́n bẹ̀rẹ̀ sí gbówó tanràn lé wọn lórí, wọ́n sì gbélé lórí. Eléyìí ga nílẹ̀ yìí làjọ SERAP ń wí. Ọ̀rọ̀ dílé ẹjọ́ o, làbárè bó bá ṣe ń lọ àmọ́ já yín sí níkànnì yìí.
Ó dà, nínú ìròyìn èyí tó kọ́kọ́ wà lọ́wọ́ tòmí tèmi láàárọ̀ tòní, òun ló ń pe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti sọ̀rọ̀ síta ọ̀ tóbi tó ti sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò lè fojú rí ìfọ̀kànbalẹ̀ látàrí kíni. Ó ní pé àfìgbà tí ilẹ̀ Yorùbá bá dá dúró gan lórílẹ̀-èdè Nàìjíríà yóò tó rí ìfọ̀kànbalẹ̀. Ẹni tí a mọ̀ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, tí ó jẹ́ ẹni tí ó ń jẹ́ adìjàǹgbara Fún orílẹ̀-èdè ti ilẹ̀ Yorùbá, òun ni ó ti sọ̀rọ̀ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìgbésùnmọ̀mí ṣe pọ̀ nílẹ̀ wa Nàìjíríà. Ló ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe fún ti ọmọ Yorùbá o. Ó ní pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣèjọba ààrẹ Muhammadu Buhari gan-an ló tún fọ̀ ń fa wàhálà tó ń ti ìdààmú lórílẹ̀-èdè yìí. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun kò ní fúngun mọ́ ẹnikẹ́ni láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tàbí jà fúnlẹ̀ Yorùbá. Ó ní pé tó bá yá, gbogbo èèyàn yóò máa rí ìdí gan-an tóun fi ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò kí ń ṣe fún tọmọ Yorùbá. Ẹni tí í ṣe Sunday Ìgbòho ọ̀hún, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún jáde láti ẹnu ẹni tí ń ṣàgbẹnusọ rẹ̀, ìyẹn Ọláyọmí Kòíkì, ní ìgbà tó ń sọ̀rọ̀.
Kòìkì.
Kòíkì ní ìgbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí kò ṣe sí ètò ààbò nílẹ̀ yìí àti bí ètò ààbò ṣe mẹ́ẹ̀ pátápátá. Wọ́n sọ wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe parapọ̀ láti oríṣiríṣi ẹ̀yà tó pọ̀ púpọ̀ lẹ́yìn tí àwọn orílẹ̀-èdè òkè lọ́hùn-ún fi kó wa pọ̀. Ó ní ó jẹ́ ohun tẹ́ pé ó kàn lóminú, tó sì jẹ́ pé ohun burúkú gbà ní. Ó tẹ̀wájú ṣe pé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ló jẹ́ wípé òfin tí ò dára pátápátá náà ni, tó sì jẹ́ wípé ó ń yọni jẹ púpọ̀ púpọ̀. Ó ní wípé ṣe rí ní báyìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá ló jẹ́ wípé àwọn kò ní fúngun mẹ́nikẹ́ni láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn. Ó ní ìdí tílẹ̀ Yorùbá ò tí ì gbòmìnira, òun náà ni wípé ọmọ Yorùbá fún ara wọn, wọn kò ní ẹnu ẹyọ kan, bẹ́ẹ̀ wọ́n sì fi wọn dẹ̀ tí ì fi ìmọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ náà. Ó ní wípé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà, ó ní pé ṣe bí ètò ìdìbò lọ ní Èkìtì, bẹ́ẹ̀ ó lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní pé ní báyìí ńkọ́, ó ní pé bóyá yóò lọ ní àwọn ìpínlẹ̀ míì. Ó ní pé àwọn ò ní sọ bóyá yóò lọ àbí kò ní lọ, látàrí wípé ó di ìgbà tí àwọn èèyàn fún ara wọn táwọn náà bá dìde dípò àwọn fẹ́ jà gan-an ló ṣe pàtàkì. Ó wá tẹ̀wájú wípé kí àwọn ọmọ Yorùbá mọ̀ pátápátá o wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn yóò ṣe ṣe ìwọ́de lágbára míì, ìyẹn ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Ó ní pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ò ní jánu nípa láti máa sọ fún àwọn èèyàn lórí ohun tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Yorùbá àti pàtàkì rẹ̀. Ẹ wò ó, ẹni tí ń ṣe Sunday Igboho ti sọ̀rọ̀ tó ń sọ wípé ṣẹ́rílẹ̀ Nàìjíríà kò kí ń ṣe fúnlẹ̀ Yorùbá rárá àti rárá, àfi tí a bá pín. Ó ní fún ìdí èyí ńkọ́, orílẹ̀-èdè Nàìjíríà kò lè rí ohun tó ń pè ní ìfọkànbalẹ̀.
Ọlọ́run má jẹ́ á ṣàṣedànù bí ẹrù chípà. Àdúrà kan ni Gumi ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ síjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ó wí pé ìjọba ilẹ̀ Nàìjíríà kàn sáàfẹ́ láti máa ru àrùdànù. Ó ní ẹlikópítà, ìyẹn ọkọ̀ ojú òfurufú akérara, láti gbógun ti àwọn tó jẹ́ agbésùnmọ̀mí àti àwọn tó jẹ́ darandaran. Ó ní bí ìgbà tí èèyàn kàn fowó ṣòfò ní fúnjọba Nàìjíríà, wọn ò mọ ntọ́kàn ntọ́kàn gan. Kí ni Gumi sọ pọ́kàn? Ẹ wá gbọ́, Sheikh Ahmad Gumi ó fọhùn, ó ní ìjọba Nàìjíríà, àwọn owó tẹ́ fi sí ẹlikópítà, tẹ́ lọ fi ra ẹlikópítà, ìyẹn ọkọ̀ ojú òfurufú eléyìí tí wọ́n fẹ́ máa fi bá àwọn tó jẹ́ darandaran jà, ó ní kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ o. Kàkà bẹ́ẹ̀, ń ṣe lè kẹ́ ẹ lọ kọ́ ilé fáwọn darandaran ọ̀hún, kẹ́ ẹ da títì fún wọn, kẹ́ ẹ kọ́ ilé ìwòsàn fún wọn, àníṣe ká máa gbá yìn, ká sì bẹ̀rẹ̀ sí máa gbádùn. Ó ní ká ní bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ṣe ni. Ó ní nǹkan ìbámu sọmọ náà. Ó ní ṣùgbọ́n eléyìí tẹ́ lọ kó ara yín sí yìí, tẹ́ ẹ sì lọ ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ fẹ́ máa mú lò yìí, ó ní kò ní í ṣiṣẹ́. Ó ní bí ìgbà tí èèyàn kàn fowó ṣòfò lásán bá ń sá lọ́rọ̀ ẹlikópítà eléyìí tí wọ́n ń pè ní ọkọ̀ ojú òfurufú ìjagun eléyìí tí ìjọba Nàìjíríà tán lọ rà. Ó fi kún pé níbẹ̀ rí ẹ wo tọ̀rọ̀ àwọn ọmọ Niger Delta àjò ní ṣé ẹ gbàgbé? Tẹ́ ẹ bá rí wọ́n gbà yẹn, ẹ rí i pé ìjọba ó ṣe tí wọ́n fẹ́ fún wọn, ó bá wọn ṣe lọ́nà tó yẹ pé inú wọn gán dùn, wọ́n sì lọ wọ̀ sin bí ọbẹ̀ páànù. Oníkárí bẹ́ẹ̀ lẹ́yìn ṣe fáwọn darandaran báyìí, tán da títì, tán kọ́lé, tán kọ́ síbítù, tán sì ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan amáyédẹrùn fún wọn, tán wá ṣe ìforíjìní fún wọn. Òní lọ́ba tán o, kò mọ̀ ní sí wàhálà. Ẹ wò ó, sọ̀rọ̀ náà lásìkò tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò pẹ̀lú ikọ̀ ICIR tí ń bẹ ní Kaduna. Ahmad Gumi sọ bẹ́ńbẹ́ yẹ́kẹ́ ọ̀rọ̀ o. Oníròyìn wa mí kanlẹ̀, ó wí pé Olúwo yọ wá lọ́jọ́ kan.
Ó dá ní ìpínlẹ̀ Ògùn níbí, ibẹ̀ mo tún tọkàn létí lọ báyìí o. Ní ìpínlẹ̀ Ògùn, fún gbogbo àwọn tó bá ti ń bá ìròyìn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn yóò mọ̀ pé lọ́gbọ́lọ́gbọ́ tòun ti wàhálà ti bẹ́ kalẹ̀ báyìí o láàrin ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Ti ìpínlẹ̀ Ògùn bákan náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Ìbíkúnlé Amósùn ni ó ṣàdédé sọ̀rọ̀ kan lẹ́yìn tó ti ń sọ wípé tó sì ń nàka àléébù sẹ́ni tí a mọ̀ sí gómìnà èyí tó wà lórí ipò lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wípé Dàpọ̀ Abíọ́dún òun gan-an kọ́ ló jáwé olúborí o nínú ètò ìdìbò èyí tó wáyé ní ọdún 2019. Amósùn sọ̀rọ̀ náà ní ìgbà tí ó lọ síbi tí wọ́n ti ń ṣe àmì ayẹyẹ ti 50 ọdún èyí tí wọ́n ti dá Abẹ́òkúta Club sílẹ̀ ní ìlú Abẹ́òkúta. Àmósùn òun ló nàka àlébù wípé ṣe rí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jọ ta kọ̀ǹgbọ̀ tọwọ́ yí ìbò ọ̀hún ní ọdún 2019 láti wá bá òun, tó sì wá ń dọ̀bálẹ̀ yíra bàbà fún òun wípé àwọn gan làwọn wà ní ròtòrò fi ń ké o, àwọn gan làwọn ò jẹ́ kí Akínládé ti APM wọlé, táwọn sì gbé Dàpọ̀ Àbíọ́dún síbẹ̀ o, látàrí wípé bí àwọn ṣe tọwọ́ bọ ìbò yí ìbò lójú ní ọdún náà lọ́hùn-ún. Nígbà báyìí, ẹgbẹ́ kan èyí tí a mọ̀ sí Center for Good Governance ni wọ́n ti sọ̀rọ̀ jáde o, tí wọ́n sì ń sọ wípé ṣe rí ẹni tí a mọ̀ sí Amósùn tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí àná, ó yẹ kí ọwọ́ ṣìkún ọlọ́pàá gbámú. Wọ́n sọ̀rọ̀ wọ̀nyí láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Comrade Hakeem Ọ̀làǹrẹ̀wájú, níbi tó ti ń sọ̀rọ̀ wípé ṣe rí ẹni tí a mọ̀ sí Amósùn ọ̀hún tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ lọ́wọ́lọ́wọ́ tí ń ṣojú Ògùn Central, ẹ wò ó, òun gan ló yẹ kí ọwọ́ bà báyìí o, látàrí ọ̀rọ̀ èyí tó ń sọ wípé Àdàpọ̀ Abíọ́dún òun kọ́ ló wọlé fún ètò ìdìbò èyí tó wáyé lọ́dún 2019. Wọ́n tẹ̀wájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní pé àwọn mọ̀ wípé gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn pátápátá òun gan ni wọ́n dìbò fún ẹni tí a mọ̀ sí Dàpọ̀ Abíọ́dún yìí. Wọ́n ní wípé ìdí tó fi ṣe bẹ́ẹ̀ òun ní pé látàrí ìwà àti ìwà èyí tí kò táwọn èèyàn lọ́rùn èyí tí gómìnà àná ọ̀hún wù. Wọ́n ní pé tí ẹ̀ bá gbàgbé, gómìnà àná ọ̀hún òun ló lọ ra oríṣiríṣi ìbọn tó sì kó sínú ọ́fíìsì rẹ̀ láti kó fún àwọn jàǹdùkú. Àmọ́ tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tó kúrò tán lórí ipò ni wọ́n tẹ̀ ló wá ṣẹ̀ṣẹ̀ kó ìbọn ọ̀hún fún àwọn ọlọ́pàá. Ìròyìn yẹn tẹ̀wájú wípé gómìnà ọ̀hún ni ó tún ní báyìí tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tó sọ. Àgbọ́ wípé kódà ẹgbẹ́ òṣèlú APC fúnra rẹ̀ láti ẹnu agbẹnusọ wọn náà ti sọ̀rọ̀ wípé Àmọ́sùn ni ó jẹ́ wípé nǹkan ti ń rálù báyìí láti ìgbà tó jẹ́ pé ó ti sọ ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nù láti ọdún 2019 tí di ọdún èyí tí a wà yìí, tó fi sọ ètò ìdìbò nù lórí lílọ fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tá túmọ̀ sí Yáyì náà tún sọ̀rọ̀ tó sọ wípé Amósùn ó yẹ kó gbẹnu dákẹ́ nínú àwọn ọ̀rọ̀ èyí tó ń sọ pátápátá báyìí. Ẹgbẹ́ ọ̀hún tí a mọ̀ sí CPG, àwọn ló tún sọ wípé ó yẹ kí àwọn tó jẹ́ àjọ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n pe Àmọ́sùn, kí wọ́n sì béèrè lọ́wọ́ rẹ̀ àwọn wo gan ló wà níbi tí wọ́n yí ìbò, kó sì náwó gan wọn. Àmọ́ tí kò bá ti lè sọ wọ́n jáde, tí kò sì lè nàka sí wọn, kó fi ọwọ́ ṣìkún òfin kó fi mú, kó sì lọ sí ohun tó ń pè ní ọgbà ẹ̀wọ̀n. Ẹ̀rọ yẹn pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ yìí tó ń sọ wípé Amósùn ti wọ gà, ó sì ti wọ wàhálà láàrin òun tòun ti ẹgbẹ́ òṣèlú APC.
Ẹni bá torí oko kú, irú wọn a máa rò fáyé rí. Ẹni bá torí ọ̀gẹ̀dẹ̀ kú, irú wọn a máa rò fódò. Ẹni bá torí alábàjá wẹ́rẹ́ kú, irú wọn a máa rò fórí wọn. Ọ̀rọ̀ jáde nínú ìròyìn eléyìí níbi tí Dino Melaye ti ń sọ̀rọ̀. Ó wí pé ṣé a máa ṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú APC tó ń díje fúnpò ààrẹ, tèmi tí ń tòótọ́, ó rí pò ààrẹ gẹ́gẹ́ bí ogún ìní ẹni. Kódà kò tó rí bẹ́ẹ̀ nìkan, ó tún rí gẹ́gẹ́ bí ibi tó ń gbọ́dọ̀ fẹ̀yìntì sí, gẹ́gẹ́ bí ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ó ní eléyìí mọ̀ wá ga báyìí o. Dino Melaye tó jẹ́ aṣòfin gbà kan rí tó ṣojú ẹkùn ìwọ̀ oòrùn Kogi, ìyẹn Kogi West, onímọ̀ sọ̀rọ̀ eléyìí tí ó sì ní àní Tinubu tí ń díje fún pòṣẹ́, òun mọ̀ ní wípé ó ti sọ di bí ogún ẹ̀ tó jẹ́ pé dandan lá òun lókàn, òun lókàn, òun ní ń pariwo tantan. Ó ní bí ẹ bá sì gbé wò tẹ́ yẹ̀ wò, ó ní kedere lẹ́rìí pé ìyàtọ̀ gédéǹgbé wà láàrin òun àti Àtíkù Abubakar. Ó ní ẹ máa wò ó, ó ní kò ì tí ì díje fúnpò ààrẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbà àkọ́kọ́ sì lélẹ́yìí. Ṣé ẹ gbàgbé nípa Àtíkù ti dìde láìmọye ìgbà, àti pé gan ń ṣe ni ẹni tó ti ní ìrírí tó sì ti lọ ṣáájú ẹnìkan yàtọ̀ sẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ó mọ̀ sọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ kan eléyìí tí Kẹ̀yàmó sọ nípa bí ó ṣe gbé ẹni tí ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àmọ́ tí Melaye wá ń dá lóhùn padà tó wá ń ṣàpèjúwe Kẹ̀yàmó wípé máa wù ọ́, ó yẹ kó o dọwọ́ bojú ni o, nítorí pé o mọ ohun tó kàn.
Àníṣe o mọ tó kàn òun lọ̀rọ̀ náà ń sọ. Ìròyìn ẹ̀pọ̀ fẹjú kẹ̀kẹ́ ojú òpó ayélujára mo ti mú wọn kọ́ ni mo sì kà á nípa Dino Melaye tó sọ ògúlùtù ọ̀rọ̀ jáde.
Ó dá nínú ìròyìn èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, ṣe rí ikọ̀ tí wọ́n pè ní ikọ̀ Àmọ̀tẹ́kùn yìí, òun ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ báyìí o pẹ̀lú ikọ̀ àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan kò fẹ́ gbà, bẹ́ẹ̀ tí wọn kò fẹ́ mọ Àmọ̀tẹ́kùn gẹ́gẹ́ bí ọ̀gá nílẹ̀ wa Nàìjíríà, wípé Àmọ̀tẹ́kùn ṣe pàtàkì, bẹ́ẹ̀ wọ́n sì ṣe kókó. Àwọn tí a mọ̀ sí ikọ̀ Àmọ̀tẹ́kùn ọ̀hún, òun ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ báyìí pẹ̀lú ikọ̀ ọmọ ogun nílẹ̀ wa Nàìjíríà, tí wọ́n sì ti ya wọ igbó kan èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti rí wípé wọ́n fi ṣìkún òfin, wọ́n fi sì ba àwọn tó jẹ́ wípé wọ́n pa àwọn kan ní ìpínlẹ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn kan ní ìròyìn fi léde wípé níṣe ni àwọn agbésùmọ̀mí ajínigbé ni wọ́n ṣekú pa. Àgbọ́ nínú ìròyìn ọ̀hún wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ṣàdédé jí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Rachel Ọ̀pádélé, tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ ifáfitì LAUTECH gbé, tí wọ́n sì tún jí ẹnìkan tó tún jẹ́ olùdásílẹ̀ ìyẹn ilé ìtura kan tí a mọ̀ sí Olúgbénga Owólabí pẹ̀lú ọlọ́kadà kan tó kọ rẹ̀ ń jẹ́ Ìdòwú Àjàgbé, léyìí tó jẹ́ wípé wọ́n pa wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ti gba owó èyí tó jẹ́ mílíọ̀nù 5 náírà lọ́wọ́ wọn. Àgbọ́ wípé àwọn olùgbé agbègbè kan tí wọ́n pè ní Gàmbàrí, òun wọ́n ti sọ̀rọ̀ jáde ní àná Sunday, tó sọ wípé ṣẹ́rí àwọn tó jẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn tó ń tí àwọn ikọ̀ ọmọ ogun ọ̀hún ni wọ́n ṣàdédé ya wọ agbègbè àwọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa tú àwọn igbó èyí tó wà nítòsí àwọn, níbi tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò, tí wọ́n sì pa díẹ̀ nínú àwọn tó jẹ́ jàǹdùkú ajínigbé nínú igbó ọ̀hún. Wọ́n tẹ̀wájú wípé wọ́n ti ẹ̀tún rí ilé ìtura kan léyìí tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n sá pamọ́ sí, tó sì wó lulẹ̀, tó sì wọnú ibẹ̀, níbi tí wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan bíi ìbọn àti nǹkan míì jáde nínú níbẹ̀. Ìròyìn tẹ̀wájú wípé ṣe rí àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà àti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn Adéwálé Òsínfẹ̀sọ, ó ní kò tí ì sọ kankan lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ẹni tí ń ṣe ọ̀gá àgbà tí ikọ̀ Àmọ̀tẹ́kùn òun ló ti sọ wípé ṣe rí àwọn ń gbìyànjú láti ṣe àwárí àwọn kan ni, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn kò lè sọ púpọ̀ púpọ̀ nínú ọ̀rọ̀ náà. Ìyẹn ẹni tí ń ṣe Ọláyínká Ọláyànjú, òun ló sọ̀rọ̀ náà jáde. Ṣùgbọ́n ní ìgbà tó tún yá, ẹni tó jẹ́ Colonel Ọládìpọ̀, ìyẹn Àjíbọ́lá, tó jẹ́ ti ikọ̀ ọmọ ogun ní ilẹ̀ wa, òun náà sọ̀rọ̀. Ó ní pé àwọn ní láti ṣe ohun táwọn ń ṣe láti rí wípé níṣe ni àwọn gáwọ́ tó àwọn tí ó jẹ́ àwọn àtìláàwí ọ̀hún. Ẹ wò, ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ikọ̀ ọmọ ológun nílẹ̀ wa láti ráwọ́ tó àwọn tó pa àwọn kan ní ìpínlẹ̀ náà.
Lórí ọ̀rọ̀ Muslim Muslim ticket rèé, Ọ̀ṣínbàjò, Amaechi, Lawan, wọ́n kọ̀ láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Tinubu. Báwo la ṣe mọ̀ bẹ́ẹ̀? Ìròyìn gbé níbi tó ti ní ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti ń wò pé ó yá ká bẹ̀rẹ̀ sí fi kunlukùn wípé àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ pọ̀ bá bájẹ̀kọ́ tí wọ́n ní àádarí jẹ̀wé ni, wípé wọ́n tètè wá ọ̀nà àbáyàrá já lórí àwọn èèkàn kùgbù yìí o, nítorí èkàlẹ́ẹ̀kà làwọn náà jẹ́nu ẹgbẹ́ òṣèlú APC, wọn ò sì gbọ́dọ̀ fọwọ́ rọ́ wọn sẹ́yìn. Igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò, ẹni tó jẹ́ ààrẹ ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà Ahmed Lawan, tó tún fi mọ́ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Rotimi Amaechi, wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Muslim Muslim ticket, wọ́n ní ó dàbí ìgbà tí wọn ò fẹ́ faramọ́ tán, nítorí wọn ò ṣe gbogbo àtìlẹ́yìn tó yẹ kí wọ́n ṣe fún Tinubu bí gbẹkẹ́ ṣe fọwọ́rọlé, wọn ò ṣe fún ẹnìkan tí ò fọkọ rẹ̀ léde, àmọ́ tó bó ròyìn sọ̀rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà ló ń ṣàlàyé pé Ọ̀ṣínbàjò, Lawal, Amaechi wọ́n mà kọ́. Bákan náà ni wọ́n ní ìgbìmọ̀ eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC tí ń pẹ̀tù sáwọ̀, wọn náà ti ń gbé ìgbésẹ̀ wípé láti lè jẹ́ kí wọ́n tètè wá gbódẹ́kun tó lè fa òwú òwú, nítorí pé gbọ́rọ̀ bá lọ rí bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ lè má lè wọ́ ó, nítorí pé lákàlákà ò ṣeé fi làjà, àníṣe ìjà kì í dúró síbi tọ́rọ̀. Wọ́n ní tí ò bá dúró sí kòtò, àní yóò padà dúró sí gegele ni. Ìròyìn ẹ̀ pọ̀ fẹjú kẹ̀kẹ́ lójúmọ́ òní, wọ́n kọ́ ni mo kà á jáde láàárọ̀ òní.
Ó dá nínú ìròyìn èyí tó wà lọ́wọ́ mi láàárọ̀ tòní, òun ni ìròyìn tó yẹ kò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú rárá àti rárá. Ìròyìn yẹn tẹ̀wájú nínú ọ̀rọ̀ ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn agbébọn agbésùmọ̀mí, òun náà ló wà lọ́wọ́ mi ò, tó ń sọ wípé àwọn agbébọn ni wọ́n ti jí lọ́kọ-láya kan gbé, tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ ṣe ìgbéyàwó láìpẹ́ yìí ni. Ìròyìn yẹn tẹ̀wájú tó jẹ́ wípé ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, níbi tó ti ń sọ wípé àwọn agbébọn ni wọ́n ṣàdédé ya wọ agbègbè kan èyí tó wà ní Ṣọlá Quarters, ìyẹn ní Katsina, níbi tó yẹ pé wọ́n ti jí ọkọ tòun táyà kan gbé, Ìròyìn tẹ̀wájú ní pé wọ́n ṣàdédé ya wọ àdúgbò ọ̀hún ní déédéé àárọ̀ àná, níbi tí ó yẹ pé wọ́n ya wọ bẹ̀ ní nǹkan bíi aago 1:30 òru, níbi tó jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò, tó sì ti ṣe àwọn kan léṣe. Ìròyìn tẹ̀síwájú wípé níbi tí wọ́n ṣe ń ṣe gbogbo wàhálà tó ń ti ìdààmú ọ̀hún, táwọn èèyàn sì ń sáré sókè sódò, ló ti jẹ́ wípé kò sí ẹnikẹ́ni tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò kankan léyìí tó jáde láti kojú wọn. Wọ́n ní pé yàtọ̀ sí àwọn fìjìláńtẹ́ ni wọ́n jáde tí wọ́n sì kojú wọn, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn agbébọn gbésùmọ̀mí yìí, níṣe ni wọ́n tún pa méjì nínú wọn, lẹ́yìn tó ṣe méjì léṣe. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn sá àsálà fẹ́ẹ̀mí ara wọn. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀yìn ńkọ́, níṣe ni àwọn agbésùmọ̀mí yìí gbé lọ́kọláya kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó, tó sì jí wọn gbé lọ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn míì tí wọn ò tí ì mọ̀. Àwọn kan ní ìlú ọ̀hún tí wọ́n fowókọ wọn síta lọ sọ wípé ní báyìí báyìí, ọ̀pọ̀lọpọ̀ làwọn ti gbé lọ sí ilé ìwòsàn tí wọ́n ti ń gba ìtọ́jú, tó sì jẹ́ wípé lóòótọ́ àwọn kò lè mọ iye èèyàn tí wọ́n jí gbé lọ. Wọ́n ní wípé ṣẹ̀rí àwọn tí wọ́n pa òun náà ni àwọn fìjìláńtẹ́ méjì, tó sì gbé àwọn kan lọ, tó sì jẹ́ wípé wọ́n tún gbé ọkọ tìyàwó tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wọn, wọ́n tún jí wọn gbé ni. Àfi k'Elédùmarè máa ṣàánú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjínigbé nílẹ̀ yìí, ó ti ń pọ̀ púpọ̀ jù.
Ọmọ 90 ọdún kan eléyìí tí ó jẹ́ ọmọ ológun tó ti fẹ̀yìntì, wọ́n wípé ó ń kó oògùn olóró fáwọn tó já gbé màtàgbé sùnmọ̀mí. Èyí tó pọ̀ o, kó ló ṣàánú wa. Tọ́ ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá dé abala kejì yẹn, á kàn lù ú, á sì bẹ̀rẹ̀ sí yànnà náà fún wa lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti máa ń yànnàná gbogbo àwọn ìròyìn èyí tá a ti kà fún yín, òun gan lábalẹ̀ sí yìí. Ó dà Bẹ̀m̀bẹ̀yẹkẹ o, bẹ̀rẹ̀ sí ní máa tú iṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn èyí tá a mú wá.
Lára àròyìn tá a kà fún yín, ìkan wà tí mi ní ṣaláì má mẹ́nubà, èkejì náà sì tún wà tá a ní ṣaláì má tún mẹ́nubà. Kí làkọ́kọ́? Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ wọn a kà máa kọni lómi inú lọ́pọ̀ ọ̀gbà. Wọ́n ní ẹ ń sọ àgbàdo mọ́fùrọ̀ ọ̀dà láwàdà díẹ̀, ṣùgbọ́n wọ́n ní ká máa gbé àwọn kan tún sọ pé rọ́ṣẹ̀ òkè kọ́ ilẹ̀ ló gbọ́dọ̀ wá. Ibi ọ̀rọ̀ wá dé dúró rèé, àjọ sẹ̀ráàpù wọ́n ní sẹ́ẹ̀ omi ò ní gbà kòkò kó gbẹ̀yìn kó tún wá gbà sọ̀sọ̀. Ibi ọ̀rọ̀ dé dúró, àwọn òjò mú nǹkan lẹ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lórí bó ṣe gbé fáìnì, ìyẹn owó tanràn, lé orí àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan, ìyẹn mílíọ̀nù márùn márùn náírà, nítorí pé kìnnì kíná gbé kíná jùnà, torí pé wọ́n gbé tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí fídíò wọn láti jẹ́ káyé tó mọ kí ló ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n o, wọn ò fẹ́rú ẹ̀. Kí ló fà á? Èrò tèmi ni wípé wọ́n wò pé táwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí rí àṣírí àwọn ti túnú gbogbo tó ń lọ. Ṣùgbọ́n síbẹ̀, ṣé tó kàn ni wípé kán bẹ̀rẹ̀ sí gbé fáìnì lórí àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ yẹn? Ẹ fẹ́ pa wọ́n lẹ́nu mọ́, kán lè rí nǹkan míì jọ́ mi, kán mọ́ sì lè fi hàn ayé. Ẹ dákun, lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí ọ̀nà tá à ń gbà ṣe nǹkan lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari, ẹ dákun, ṣó ń gún ṣá, ṣó ń tọ́ ṣá, ṣó dẹ̀ ń lọ déédéé bẹ́ẹ̀? Orílẹ̀-èdè mélòó ló ń ṣàmúlò ìlànà irú eléyìí tí ìṣèjọba ààrẹ Buhari ṣàmúlò? Lai Mohammed, Ẹ mọ̀ káre o. Ó ní yóò àtún gbọ́dọ̀ sọ̀rọ̀ ìsìnlẹ̀ nìkan máa wá bẹ́ẹ̀ yẹ kẹ́kẹ́ kiri. Òótọ́ ọ̀rọ̀ ni, nítorí pé ẹ dúró ná, ṣé tó kàn ní wípé kẹ́ gbé fáìní mílíọ̀nù márùn márùn lórí àwọn iléeṣẹ́ ọ̀hún láyé recession, láyé bí ipò nǹkan ṣe da gẹ́gẹ́ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́? Ṣé òun láwa sọ wípé ẹ tún fẹ́ gbé ìyẹn túmọ̀ sí pé ẹ fẹ́ dìde ìrùn iléeṣẹ́ ọ̀hún? Èló ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ rí náà? Èló gan ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ rí? Ṣùgbọ́n ẹ fẹ́ kọ́ mọ̀ wípé ijọ́ míì wọn ò tún gbọ́dọ̀ gbérú ẹ̀ mọ́. Àjọ SERAP, ẹ̀yìn ẹ káre láyé, àyìn láwo. Bẹ́ẹ̀ ni fún akitiyan yín, wọ́n wá ààrẹ Buhari lọ ilé ẹjọ́ pé àní onílòdì jẹ́ àwọn olùbẹ̀gbẹ́ bẹ́ẹ̀ níbi tọ́rọ̀ jẹ́ dúró tó dé dúró yìí, ààrẹ Buhari gbọ́dọ̀ wá dáhùn sí ìbéèrè. Ẹ dúró, ṣe tó burú wà nù kórìròyìn rí nǹkan kó sì gbé ni. A gbọ́dọ̀ gbé láti jẹ́ káwọn aráàlú mọ ibi tí nǹkan dé dúró, kán lè mọ ohun tó kù. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ máa ń wò kànnì yìí, tẹ́ máa ń wo àwọn ìròyìn wa àti àwọn ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ wa, mo mọ̀ pé ẹ̀ kì í kábàámọ̀. Kí nìdí? Nítorí pé ẹ mọ ohun tó kàn, ẹ mọ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, ẹ mọ ibi tó yẹ kẹ́ ẹ sá sí, ẹ mọ ibi tó yẹ kẹ́ ẹ rìn sí. Òye tó ń lọ láwùjọ yé yín, ohun tó ti ń bọ̀, tó ti ń ṣẹlẹ̀ bọ̀, ẹ mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ mọ̀, ẹ sì lè fi òye tó máa gbé tó ṣe ṣe kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ làwọn oníròyìn rí. Iṣẹ́ tiwọn ni láti jẹ́ kẹ́ ẹ mọ̀ kí ló lọ. Ṣùgbọ́n níbi tó orílẹ̀-èdè téèyàn bá wà, téèyàn bá ti ń ṣe orílẹ̀-èdè yà tàbí tó ń ṣe orílẹ̀-èdè wọ̀, ibẹ̀ ni ẹnìkan ó ti wá jáde tí ó ní irọ́ o, fáìnì ni ẹ bẹ̀rẹ̀ sí jẹ. Ẹ dákun, kí la gbé, kí la jùlọ nírú ìlànà bẹ́ẹ̀? Kò tọ́. Òun náà ni wọ́n fi ń fún ẹni tí ṣe Ahmed Gumi léegun tó fi lè ń sọ̀rọ̀ bó ṣe wù ú. Ṣe bẹ́ẹ̀ gbọ́n tá a kúkú kàánú ìròyìn lónìí nígbà tí Ahmed Gumi ó sọ̀rọ̀, ó ní kí ni? Ó níjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ń ra ọkọ̀ ojú òfurufú láti fi gbógun ti àwọn darandaran. Ó ní kí ni? Ó ní òfu ọjọ́ kejì ọjà ni. Ó ní baba láàmú ní ọ̀la láàmú. Oníṣẹ́ nìkan máa ra afẹ́fẹ́ mú ni. Ẹ gbọ́, ṣé Ahmed Gumi ṣàfẹ́ sọ pé parọ́ ni? Nítorí bó ti mọ̀ pé gbogbo tẹ́rà náà wọn lè ṣàmúlò rẹ̀ bó ṣe ká ṣàmúlò ẹ̀. Tó bá fẹ́ ṣàmúlò ẹ̀ bó ṣe ká ṣàmúlò ẹ̀, ìṣàmúlò mílíọ̀nù 5 náírà fáìnì, ìyẹn owó tanràn tó ń gbé lórí àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kọ́ ló máa kàn lọ́rọ̀ wọn. Ẹ wá ṣe ẹni ẹ pẹpẹsẹ o. Òun Ahmed Gumi ti ń sọ, ó ní ó yẹ kí wọ́n máa fi da títì, kí wọ́n máa fi kọ́ ilé, kí wọ́n fi kọ́ ilé ìwòsàn fáwọn tó jẹ́ darandaran ni, kán ṣe bíi tàwọn Niger Delta. Ẹ dákun, kí ni ohun tí ó ń jẹ́ ìdápadà fórílẹ̀-èdè tí àwọn darandaran yìí ṣe, tó jẹ́ pé ń ta lè tọ́ka sí pé àwọn darandaran ọ̀la wọn o, torí àwọn ti Niger Delta, àwọn ń jà fẹ́tọ̀ wọn ní, nítorí pé ọ̀dọ̀ wọn lẹ ti ń wọ epo tẹ́rí sọ̀rọ̀ àlùmọ́ọ́nì ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ sì ṣe ń tó yẹ ká ẹ ṣe fún wọn, ọ̀nà wọn ò dáńgbà náà, òun ni wọ́n ṣe bínú tán. Àwọn eléyìí, ẹ dákun, kí ni wọ́n bínú tán lórí o? Ìyẹn àwọn darandaran. Tá a bá tún sọ jù, wọ́n ní ó yá o, àwọn ò ní gbà kán forí lẹ̀, kán fọrùn lé àgbọ̀n ṣe ń sọ. Yóò tó yín tí bẹ́ẹ̀ bá tẹ̀ wájú lórí eléyìí. Ẹ pé fún wọn, ẹjọ́ dọ́dọ̀ wọn, á sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ lèmi o. Bẹ́ẹ̀ ni, nítorí pé ohun tó bá yẹ ló yẹ ni, ó kú ọrùn kò yá díẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ń tàbùkù ara wa ni pẹ̀lú ìlànà táwọn ìṣèjọba wa yìí tí wọ́n ń gbé gbà. Ẹ wò wọ́n tí wọ́n ti kọ́ lẹ́yìn bí òjú méjì ló bá bẹran jẹ mọ̀ bóyá máa yé gbogbo àwọn ńlá káyé gbòòrò ayé. Sanni Sodiq.
Kódà nínú ìṣèjọba àwa ara wa, èyí tí àwọn olóyìnbó ń pè ní democracy, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ onímọ̀ nípa ohun tó ń pè ní ètò ìjọba nílẹ̀ yìí ni wọ́n ti jókòó wo bóyá lóòótọ́ ni à ń ṣe ohun tó ń pè ní democracy, tí pé democracy fi àyè sílẹ̀ fún wa láti sọ̀rọ̀ bó bá ṣe wù wá, láti sọ ohun tó ń dùn wá lọ́kàn, kí ìjọba lè ṣe kíni kó lè tètè gbé ìgbésẹ̀ síbẹ̀, ní là ń pè ní freedom of expression and information. Àmọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kí là ń ṣe o? Àwọn kan tiẹ̀ sọ wípé oligarchy, àwọn kan ní democracy ni, àwọn kan ní demo oligarchy ni. Ewu gan lẹ́yìn fẹ́ faramọ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí? Lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró yìí, ṣe rí wípé ó ti wá sọ ẹni tí à ń pè ní Sunday Igboho ti sọ di pastor, ó ti sọ di pastor, débi pé ó ti ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà fúnra rẹ̀ gan, Àfi Ọlọ́run nìkan lè sọ wípé ó máa mọ ohun tó ń pè ní àlàáfíà. Ó ti mọ̀ wípé àwọn darandaran agbébọn jínipa gbésùmọ̀mí yìí, wọn ò ní já, wọn ò ní da òfọwọ́ sílẹ̀. Torí kí ni o? Torí pé ìjọba àpapọ̀ fúnra wọn, wọn ò ṣetán láti gbógun tì wọ́n. Wọ́n kàn máa sọ lẹ́nu tó bá lè sọ lẹ́nu tán, wọ́n á pa á mọ́bẹ̀. Bí iléeṣẹ́ rédíò kí rédíò àbí tẹlifíṣàn kí tẹlifíṣàn bá fi lè gbé lásán, wọ́n wọ gà, wọ́n wọ wàhálà. Ìjọba yìí nìkan máa rí pé wọ́n á mú wọ́n á fẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n máa pa làpálàpá. Ohun tó ṣe kókó gan-an tó yẹ kán mú lónìsàn, wọ́n á filẹ̀. Àwọn ilé iṣẹ́ ìròyìn tẹ́ ẹ̀ ń gbé 5 million lórí kókó wá sùn yẹn jọ, ẹ ti gbàgbọ́ wípé àwọn náà gbà àwọn kan sẹ́nu iṣẹ́ tó yẹ pé ọmọ Nàìjíríà ni wọ́n tó dẹ̀ ń fún wọn lóúnjẹ. Ẹ jọ, ilé iṣẹ́ mélòó tó jẹ́ ti ìjọba mélòó ló ń gba àwọn ọmọ Nàìjíríà sẹ́nu iṣẹ́ lọ́wọ́ ta wà yìí? Bí ilé iṣẹ́ ọ̀hún bá ṣe bẹ́ẹ̀ tó fún ₦5 million tó wá padà kò gbà wọlé, ẹ jọ, kí ni káwọn ọmọ àwọn tó ń gbà síṣẹ́, kí ni kọ́ máa ṣe o? Kí ni kọ́ máa jẹ? Nígbà tó bá tún yá, àwọn èèyàn náà ti gbébọn, àbí ṣebí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wàhálà ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí? Ìjọba mo fẹ́ sọ pé ìjọba ló fẹ́ ló ń fa èyí tó pọ̀ jù náà rọ̀. Nígbà tẹ́ bá ti lé iṣẹ́ kan pa, kí ni káwọn òṣìṣẹ́ yẹn, kí ni kọ́ máa ṣe o? Ẹ̀ ń gbé ₦5 million lé wọn lórí, ẹ̀yin kẹ̀ ẹ̀ lè san owó táwọn tó jẹ́ olùkọ́ ti ilé ẹ̀kọ́ fáfitì tó ń béèrè, ẹ̀yin ò lè san.
Àfi ká rọ ọkọ̀ lọ sí Nìjẹ́.
Àfi kí ọkọ̀ kẹ ₦1.15 billion lọ sí ọkọ̀ lọ sí Nìjẹ́. Ẹjọ́, ṣé àwọn ọmọ Nìjẹ́, ṣé ọmọ Nàìjíríà ni wọ́n ni?
Orí wo náà tiẹ̀ ṣe fún wa?
Nígbà tẹ́bi ń pa Nàìjíríà, ṣé ó kéré jù tẹ́ bá tiẹ̀ mú bí 2,000 tẹ́ bá fi sí àkáǹtì gbogbo ọmọ Nàìjíríà láti ẹ ṣáà ní nǹkan tó ń pè ní báǹkì àpapọ̀ nílẹ̀ wa? Kí ni ohun tí báǹkì àpapọ̀ nílẹ̀ Nàìjíríà ń ṣe tẹ́ẹ̀dẹ̀ tó bóyá ẹ fún àwọn ọmọ Nàìjíríà ó tiẹ̀ kéré jù ₦2,000? Bí a máa ṣàdúrà fún yín o, bọ́wọ́ máa fi èpè ránṣẹ́ sí yín ni o, ẹ jẹ́ ká mọ̀. Àmọ́ ìmọ̀tara ẹni nìkan yìí ti ń pọ̀ jù lórílẹ̀‐èdè tá wà yìí. A dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ jù, a gbọ́dọ̀ wí jù. Wọ́n ní pé ká mórí wá ká fọ̀rùn lẹ̀ ní orílẹ̀-èdè yìí nìkan mo mọ̀ jẹ́ wípé tó bá wọ yàrá ìkẹ́kọ̀ọ́, àwọn tó mọ àwọn ọmọ tó jẹ́ olùkọ́, àwọn ọmọ tó jẹ́ akẹ́kọ̀ọ́, wọ́n máa bèrè lọ́wọ́ yín pé, "Sáà, nǹkan tẹ́ ń kọ́ wa yìí, ṣé lóòótọ́ ló ń ṣe ní Nàìjíríà?" Olùkọ́ kan ló wọ yàrá akẹ́kọ̀ọ́, ó wá ń kọ́ ọmọ ní nǹkan tó ń pè ní rule of law, ìyẹn títẹ̀lé òfin nílẹ̀ yìí. Ọmọ yẹn ní pé, "Sáà, gbogbo nǹkan tẹ́ ń mẹ́nu bà yìí, gbogbo ẹ̀ pátápátá ni àwọn tó jẹ́ adarí wa gbogbo ẹ̀ ni wọ́n ń lù fún yẹn." Ṣé ẹ̀ rí o? Àwọn ọmọ tó jẹ́ ọmọ kéékèèké fúnra wọn, wọ́n mọ ohun tó yẹ pé ohun tó tọ́ nílẹ̀ yìí. Gbogbo nǹkan wọ̀nyí tí àwọn adarí wa ń ṣe, ó wá ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olùkọ́ di kíni dèn tó ń parọ́. Gbogbo ìwà àti ìgbésẹ̀ tó ń wù yìí, ó ti wá jẹ́ káwọn kan máa ti wá ní pé ètò ọ̀kan ní Nàìjíríà scam ni. Ṣèbá mú ìwọ̀n wá fi pé àwọn nǹkan tẹ̀ fi ń fò fẹ̀rẹ̀ lọ sókè òkun láti máa kàwé sí. Ẹ wo, ó yẹ kó máa yé àwọn ọlọ́gbọ́n ayé wípé ṣe rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Nàìjíríà tó ń tí ètò ààbò nílẹ̀ yìí ló fi jẹ́ wípé ìjọba ò fi bẹ́ẹ̀ kọ́ ìhà tó tọ́ sí dáadáa.
Olùwà òkú ṣàánú wa, àní ṣìṣe orílẹ̀-èdè yìí mi ọ̀rọ̀ rẹ̀ ò yé mi mọ́, bóyá ó sì yẹ́yìn òun ló fà á tó jẹ́ pé ariwo Yorùbá Nation, ariwo Yorùbá Nation lọ́tún ló sì kò ṣe ní sí ṣe gbogbo arí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Tọ́ wọ́n tí kọ́ lẹ́yìn bí òjú méjì lọ bá ti bẹ̀rẹ̀ jẹ́ ó tán. Ẹ kọ ìròyìn sọwọ́sọwọ́ ọ̀sàlẹ̀, a fẹ́ mọ ìròyìn lórí àwọn ìròyìn tá a ti kà yìí. Ojú lẹ́yìn náà fi wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, wọ́n lòun la fi dálẹ̀ fẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Ọ̀wàràwàrà òjò òbùkún lọ́ọ̀dẹ kó wá ẹ̀ ní ṣíṣe ọjọ́ ajé lónìí. Ire gbogbo lọ́ọ̀dẹ kó wá yín, ire gbogbo kó máa wá mi wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ ti jẹ̀gbádùn ẹ̀ lónìí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yóò máa ju yín ṣe o. Ó dìgbà kan náà lónìí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ó ṣeé ṣe kó mọ mi bẹ́ẹ̀ o, ó ṣeé ṣe kó mọ̀ mí bẹ́ẹ̀. Baálé ilé tó kọ̀ láti fowó oúnjẹ sílẹ̀ nílé ní ìgbà tó dé lálẹ́ tó ń bẹ̀rẹ̀ fún oúnjẹ, ó ṣeé ṣe kí baálé ilé mú mi bẹ́ẹ̀ o. Ẹ wò ó, Sọ́ni Sodiq Àbíọ́dún náà lórúkọ tèmi o. Tí dọ̀là láti máa fi rí tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.